إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba Allah, ẹ̀yìn ni fún Ọlọ́run Ọba Allah. Lẹ́yìn náà tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad, ẹni tí ọba adẹ́dà tí ó gbé dìde tí ó máa jẹ́ ìkẹ́ fún ayé. Ọlọ́run bá wa kí Ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá lò gbà. Bọ́lọ́run bá ń kí Ànábì, gbogbo àwa náà tí a gbà fún, Ọlọ́run má fi wọ́n lẹ̀ láìkẹ́. A kí gbogbo wa ní gbogbo àyíká yìí tí a ti ń gbọ́ wa ní ojúléeṣẹ́ Sunna TV Yorùbá wípé àlàáfíà Ọlọ́run Ọba, ìkẹ́ Ọlọ́run, àlùbáríkà ọba dẹ́dà kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Lábẹ́ bẹ́ẹ̀, àtọ̀rọ̀ fún àwọn ẹni tí Ọlọ́run Ọba lò lóní sábàbí dáadáa fún Ìsìlámù Benin tí a mọ̀ sí Sunna TV Yorùbá, àwọn ọmọ Alhaji wa Sẹ́fù Àríkọ́ṣe. Ọlọ́run jẹ́ kí a rí wọn pẹ́ o, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Àánú ọba dẹ́dà, Ọlọ́run jẹ́ wọn bá wọn gbé o. Àrísìkí bọ́lọ́run bá ṣe ṣe yìí, Ọlọ́run kó wá fi àlùbáríkà sí ọlá ìpín méjì ọba dẹ́dà. Lẹ́yìn náà, àtọ́ gbogbo àwọn afá wa ní ojúlé iṣẹ́ Sunna TV tí Ọlọ́run bá lò lóní sábàbí dáadáa nílùú Benin fún Sunna TV Yorùbá. Ọlọ́run bá wò bá wa dúró tẹnì kọ̀ọ̀kan yín o, Ọlọ́run má fi yín lẹ̀. Àánú Ọlọ́run ọba, Ọlọ́run jẹ́ mọ́ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan yín gbé. Àwa kò ń bẹ́ẹ̀, àtọwọ́ fún gbogbo àwọn tẹkinísì ẹ̀ wa ní ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá. Ọlọ́run bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀ o. A kú gbìyànjú látàrí Islam gbogbo yìí tí à ń ṣe yìí, Ọlọ́run jẹ́ abá níbi tó ti ní ẹ̀san ní ọjọ́ alkiyama. Nam èyí tí ó máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa lónìí, òun náà nípa al-istikhara, ìfi Ọlọ́run Ọba fi wádìí nǹkan lórí nǹkan téèyàn fẹ́ dáwọ́lé láyé. Ìdán Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbélé ìkalẹ̀ fáwa mùmínì wípé gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe láyé, ló já sí wípé à ń dùté lórí rẹ̀, à ń ṣe iyèméjì wípé ìyẹ́ tí ń bá ṣe, ǹjẹ́ yóò yẹ mí? Tí ń bá ṣe, ǹjẹ́ ó yìn mí? Tí ń bá fẹ́ ṣe nǹkan, ǹjẹ́ àǹfààní wà ń bẹ̀, oore wà ń bẹ̀? Ànábì ní kẹ́yìn ṣe al-istikhara, àní salatul istikhara. A máa ń yanáfìlà kan tá a fi máa ń wádìí nǹkan yìí láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba wípé ǹjẹ́ nǹkan yìí, ǹjẹ́ ó wọ ohun tí ń bá ṣe ṣe lẹ́yìn náà ni a fi bára wa sọ̀rọ̀. Kí ni nǹkan tá ń pè ní al-istikhara? Hukmuha, ìdájọ́ rẹ̀, fadluha, ọlá tí ń bẹ fún, al-hikmatu min mashru'iyyatiha, kí la fẹ́ lò, ọgbọ́n wo la fẹ́ mú látara rẹ̀ nínú òfin Islam, sábàbùhà, kí ni máa ń fa téèyàn fi máa ń ṣe al-istikhara. Bákan náà, mata tabda'u al-istikhara, ìgbà wo la máa ń ṣe? Bákan náà, àwọn àdúrà tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí anabi ní ká ṣe lásìkò gbà tí a fẹ́ wádìí nǹkan tá a fẹ́ ṣe láti ọ̀dọ̀ ọba adẹ́dà, yàtọ̀ sí èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láyé tí wọ́n a máa sábà ṣe, tó já sí pé tí wọ́n bá fẹ́ ṣe tí wọ́n ó lọ yẹ nǹkan wò ọ̀dọ̀ bàbá Yẹ̀mí wò, bàbá ọlọ́pẹ̀lẹ̀, ibẹ̀ ni wọ́n ti lọ, tó já sí pé tí wọ́n bá sì lọ bẹ́ẹ̀ ni Ìsìláàmù wọn ti bàjẹ́. So téèyàn bá wá rìn lágbọ́nrin èyí tá a fẹ́ ṣàlàyé nì, so yóò máa padà ṣe nǹkan yìí nílànà ànábì, yóò sì padà ṣe nǹkan yìí gẹ́gẹ́ bí òfin tí Ọlọ́run bá gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam náà ni salatul istikhara. Àwọn afáà ní al-istikhara, kí ni nǹkan tá à ń pè ní ìyẹ nǹkan wò pẹ̀lú orúkọ ọba dẹ́dà, ìfi nǹkan fi wá ọba dẹ́dà tá a bá fẹ́ ṣe á fi wẹ́lọ̀ láti ọ̀dọ̀ ọba dẹ́dà wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe yìí, ǹjẹ́ oore wà ń bẹ̀ láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Kí ni nǹkan tá à ń pè bẹ́ẹ̀? Òun náà ni nínú èdè, òun náà ni Talabul khayrati fi shay'in. Òun náà ni pé kẹ́yìn ó tọrọ oore nǹkan tẹ́yìn bá fẹ́ ṣe, pé nǹkan yìí, ǹjẹ́ oore wà ń bẹ̀ láti ọ̀dọ̀ ọba dẹ́dà, wípé ah, nǹkan tí mo fẹ́ ṣe yìí, ǹjẹ́ oore wà ń bẹ̀? Mo fẹ́ wò ó pé ṣé nǹkan yìí yóò yẹ mí àbí kò ní yẹ mí, nǹkan yìí yóò wúlò fún mi àbí kò ní wúlò fún mi láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Eléyìí náà ni nínú èdè, òun náà ni talabul khayrati fi shay'in, ìtọrọ dáadáa nínú nǹkan tẹ́yìn bá fẹ́ ṣe. Bákan náà ní ìfọ́síwẹ́wẹ́, wọ́n ní òun náà ni talabul ikhtiyar, òun náà ni wípé ìtọrọ nǹkan tẹ́yìn fẹ́ ṣàlẹ́ṣà nínú nǹkan tẹ́yìn fẹ́ ṣe, pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣé ń bá ṣe báyìí ó dáa àbí ń bá fínlẹ̀ ó dáa? So kò wá mọ èyí tó fẹ́ ṣe, ó gbọ́dọ̀ ṣe sọ̀látùl istikhara láti fi wádìí láti ọ̀dọ̀ ọba adẹ́dà, ǹjẹ́ nǹkan yóò yẹ mí. Ìlànà alákọ̀ọ́kọ́, hukmul istikhara, ìdájọ́ wo ní bẹ fún ká ṣe àdúrà yìí àbí kẹ́yìn ó fi nǹkan yìí fi wẹ́lọ̀ láti ọ̀dọ̀ ọba adẹ́dà ń pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ǹjẹ́ oore wà ń bẹ̀? Ìyẹn nǹkan wò nínú Islam èyí tí ànábì gbé kalẹ̀ wípé a máa ń yan náfìlà, a sì máa ń ṣàdúrà, a máa wá fi ọ̀rọ̀ yìí sọ̀dọ̀ ọba adẹ́dà wípé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ǹjẹ́ oore wà ń bẹ̀? Ìdájọ́ rẹ̀ nínú Islam, àwọn afáàní ajma al-ulama'u ala anna al-istikharata sunna. Àwọn afáàjá mọ̀ wípé kẹ́yìn ó ṣe istikhara, so oore nǹkan tí mo fẹ́ ṣe yìí, ǹjẹ́ oore wà ń bẹ̀? Mo fẹ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run, mo fẹ́ wádìí rẹ̀ láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Àwọn àfáà ní sunna ni, sunna Ànábì wa Muhammad ni, wípé àṣẹ lófin wípé gbogbo nǹkan tó bá fẹ́ dáwọ́lé láyé, kó o ṣe kí ni, kó o ṣe àfilọ́ rẹ̀ láti ọ̀dọ̀ ọba dẹ́dà, ṣé nǹkan yóò yẹ mí nínú Islam láti rí àwọn nǹkan yìí. Kí ló fà á? Wà dalilu mashru'iyyatiha, ìtọ́ka tó wá fún wípé nǹkan tá a fẹ́ ṣe yìí o, inú sunna Ànábì ni. Ìtọ́ka tó wá fún náà ni ma rawahu al-Bukhari àní Jabir radiyallahu anhu, èyí tí ìmáàmù Bukhari yọ jáde nínú tírà rẹ̀ tá a mọ̀ sí Sahihul Bukhari láti ọ̀dọ̀ Jabir radiyallahu anhu qal, ó sọ báyìí wípé kana rasulullahi sallallahu alayhi wa sallam, Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, yu'allimuna al-istikharata fil umuri kulliha, wípé Anabi wa Muhammad o a máa ṣe kí ni, a máa kọ́ wa ní báwo la ṣe máa ń yẹ nǹkan wò nínú Islam, báwo la ṣe máa ń ṣe istikhara tí a fẹ́ dáwọ́lé nǹkan, báwo la ṣe máa ń rìn pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ǹjẹ́ oore wà ń bẹ̀, oore ò sí ń bẹ̀. So ànábì àfi máa mọ̀ wá nínú gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe láyé, fil umuri kulliha. So gbogbo ìdáwọ́lé tàn wọ́n láyé, iṣẹ́ tí wọ́n bá fẹ́ ṣe láyé, mo fẹ́ fẹ́ ìyàwó ni, mo fẹ́ ní ọkọ ni, mo fẹ́ ṣiṣẹ́ kan láyé ni, nǹkan kan ní dàrú sí mi, ànábì a máa fi nǹkan yìí fi mọ̀ wá. Kama yu'allimuna suratan minal Qur'an, gẹ́gẹ́ bí ànábì a ṣe máa kọ́ wa ní súra nínú al-Qur'an. So ànábì a máa kọ́ wa ní ìdánilẹ́kọ̀ọ́ yìí. Àwùjọ tí àwọn ìdánilẹ́kọ̀ọ́ yóò bá sí, àgbọ́yé yóò bá sí, ẹbọ ni ó pọ̀ láwùjọ náà. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí láwùjọ ni yóò ti jáde kóònù Ìsìlámù tí ò ní mà. Àwọn sọ̀hábà ní annabi yu'allimuna al-istikharata fil umuri kulliha kama yu'allimuna suratan minal Qur'an, pé annabi àfi máa mà wá báwo la ṣe máa ń ṣe istikhara nínú Islam, gẹ́gẹ́ bí ṣe máa ń kọ́ wa ní àwọn súra nínú al-Qur'an. Yaqul idha hamma ahadukum bil amri, pé ànábì a máa sọ báyìí wípé àà tó bá já sí wípé nǹkan bá dàrú sí ọ̀kan nù yín o, so nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe yìí ó dàrú sí ẹ mọ bá ṣe fẹ́ ṣe, ẹ̀ ń dùté àbí ìpọ́njú kan wá bá yín, ẹ wá máa ń pé kí ní ṣẹlẹ̀, tí n bá ṣe léyìí nísìsiyìí tí ó yẹ mí, tí n bá ṣe léyìí yín ra àǹfààní, tí n bá ṣe léyìí ṣàǹfààní sì wà ń bẹ̀. Ànábì ní tó bá wá rí bẹ́ẹ̀ o, falyarka' rak'atayn min ghayril farida. Ànábì ní irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó mú rákà méjì wá, kó yan náfìlà méjì. Náfìlà méjì tó fẹ́ yàn yìí kì í ṣe nínú ọ̀rọ̀ yẹn wípé a so Ànábì ní kí a mú rákà méjì wá. Tó bá yá sí pé tí n bá kí ìwọ̀n ọ̀rọ̀ yẹn, tí n bá ti kí rákà méjì, mo lè profite fi wá nǹkan tí mo fẹ́ wá láàrin rákà méjì tó jẹ́ ìwọ̀n ọ̀rọ̀ yẹn. Rárá, Ànábì ní kì í ṣe nínú ìwọ̀n ọ̀rọ̀ yẹn ló ti ṣe. So tó bá kí ìwọ̀n ọ̀rọ̀ yẹn bù ṣe, ó mú rákà méjì wá.
Thumma liyaqul, lẹ́yìn ìgbà tí o bá mú rákà méjì yìí wá, àdúrà tó máa ṣe òun náà ni èyí tí a fẹ́ kà ní. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, á ní àǹfààní láti ka fúnra wa ní díẹ̀ díẹ̀, bóyá sí pé ẹlòmíín ò ní àǹfààní láti máa àdúrà tá a máa ń ṣe nú al-istikhara. So àdúrà tá a máa ń ṣe ńgbà tí a bá fẹ́ fi nǹkan fi wẹ́lọ̀ láti ọ̀dọ̀ ọba dẹ́dà pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣé àǹfààní wà ń bẹ̀ àbí àǹfààní ò sí bẹ̀. Ànábì ní ká máa báyìí: Allahumma inni astakhiruka bi'ilmika, Allahumma inni astakhiruka bi'ilmika wa astaqdiruka biqudratika. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àdúrà yìí, àwọn bàbá wa tí wọ́n máa ń padà ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa al-adhkaru nabawiyya awil ad'iyatil ma'thura, àwọn àfáà Ibrahim kù yẹ kọ́lọ́n bá wa ṣe dáadáa fún wọn bàbá yìí. So àwọn wọ́n ti gbà wá yànjú nípa àwọn àdúrà yìí. Gbogbo ẹni tí bá ń tẹ̀lé wọn á ti ní àǹfààní láti máa àdúrà yìí. So a máa wí báyìí: wa astaqdiruka bi qudratika wa as'aluka min fadlika al-azim fa innaka taqdiru wa la aqdiru wa ta'lamu wa la a'lam wa anta 'allamul ghuyub. Allahumma in kunta ta'lam anna hadha al-amra khayru li fi ad-dini wa ma'ashi wa 'aqibati amri, aw qala 'ajil amri wa ajilihi, faqdurhu li wa yassirhu li thumma barik li fihi. Allahumma wa in kunta ta'lam anna hadha al-amra sharru li fi dini wa ma'ashi wa 'aqibati amri, aw qala 'ajil amri wa ajilihi, fasrifu anni wasrifni anhu waqdur lil khayra haythu kana thumma aqdini bihi wa yusammi hajatahu. So eléyìí ni àdúrà tí ànábì kọ́ wa. Nítumà ó máa ní: Allahumma, mo pè ọba dẹ́dà, inni astakhiruka bi'ilmika, nǹkan tí mo fẹ́ dáwọ́lé yìí, mo fẹ́ wò ó pẹ̀lú ìmọ̀ rẹ̀ Ọlọ́run ọba, pé ṣé nǹkan yìí ṣé ó wúlò fún mi, àǹfààní wà ń bẹ̀. Astakhiruka bi'ilmika, pẹ̀lú ìmọ̀ rẹ̀ Ọlọ́run ọba náà ni mo fẹ́ fi béèrè nǹkan yìí pé ǹjẹ́ ó wúlò fún mi. Wa astaqdiruka bi qudratika, pẹ̀lú agbára rẹ̀ ọba dẹ́dà ni mo fẹ́ fi wo nǹkan yìí pé ǹjẹ́ ó wúlò fún mi láyé. Wa as'aluka min fadlikal azim, mo wá ń fi ọlá rẹ̀ Ọlọ́run ọba tó tóbi jù, mo fi wá ń tọrọ. Fa innaka taqdiru, ìrẹ́ Ọlọ́run ọba náà ní agbára ń bẹ lọ́dọ̀ rẹ̀, wala aqdiru, èmi tí mo fẹ́ ṣiṣẹ́ yìí, agbára ò sí lọ́dọ̀ tèmi. Ìyìn ní agbára láti fi ṣiṣẹ́ yìí, mo kà Ọlọ́run ọba náà ló yọ̀ǹda owó yìí fún mi pé kí n fi bẹ̀rẹ̀ owó yìí, àmọ́ agbára wípé kálùbáríkà gù kò sí lọ́dọ̀ tèmi, ìrẹ́ Ọlọ́run ọba náà ló ní. Ìyàwó tí mo fẹ́ fẹ́ yìí, agbára wípé mo fẹ́ fífẹ́ kò sí lọ́dọ̀ tèmi, náà ló fún mi ní agbára. So ó káwò mí pé mo fẹ́ fẹ́ lágbájá ni, àmọ́ ìrẹ́ Ọlọ́run bá náà lágbára wípé ìrì fẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Wa ta'lamu wala a'lam, ìrẹ́ Ọlọ́run bá náà ló nímọ̀ nípa nǹkan tí mo fẹ́ ṣe, wala a'lam, èmi nímọ̀ nípa rẹ̀ o. Ẹ wá àǹfààní tí ń bẹ fún. So Ànábì ní tẹ́yìn bá wí àdúrà tí ó fi bá fi ṣe nǹkan yìí, Ọlọ́run bá yóò sì ṣe kíni, yóò yọ̀ǹda èyí tó jẹ́ oore fún nǹkan tó fẹ́ ṣe. Wa anta allamul ghuyub, ìrẹ́ Ọlọ́run ọba náà lọ́ba tó nímọ̀ nǹkan tó pamọ́, gbogbo nǹkan tó pamọ́ ìrẹ́ Ọlọ́run ọba náà ló mọ̀ nípa rẹ̀. Èmi wá mọ̀ nǹkan tí ń bẹ lẹ́yìn nǹkan tí mo fẹ́ dáwọ́lé yìí, ṣé oore ni àbí kìí ṣoore, ìrẹ́ Ọlọ́run ọba náà ló mọ̀. Allahumma, mú pé Ọlọ́run ọba, in kunta ta'lam anna hadha al-amra khayrun li, Ọlọ́run ọba tó ti mọ̀ wípé nǹkan tí mo fẹ́ ṣe oore ń bẹ ń bẹ, tó bá rí bẹ̀ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run ọba tó ti mọ̀ bẹ́ẹ̀, ìrẹ́ Ọlọ́run ọba fi díìnì yóò máa jẹ́ oore fún mi nínú ẹ̀sìn, wa ma'ashi, àti ìgbésí ayé mi àti ìṣẹ̀mí mi láyé, wa akibat amri, àti àtúbọ̀tán mi yóò padà dá lórí nǹkan tí mo fẹ́ ṣe yìí, ìrẹ́ Ọlọ́run ọba. Àjílẹ̀ amri, Ọlọ́run ọba ò tètè ṣe kíákíá nǹkan yìí, jẹ́ ó gba ṣíṣe ní kíákíá. Ìyàwó tí mo fẹ́ fẹ́ yìí, jẹ́ ó tètè gba ṣíṣe. Ọkọ tí mo fẹ́ fẹ́ yìí, jẹ́ ó gba ṣíṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Òwò tí mo fẹ́ ṣe yìí, jẹ́ ó jẹ́ ṣíṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn nǹkan tí mo fẹ́ dáwọ́lé láyé yìí, Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wà á jílẹ̀, má jẹ́ ó pẹ́ o. Lẹ́yìn náà, faqduru li wa yassiru li, Ọlọ́run bá wá fi kádàrá rẹ̀ Ọlọ́run bá síbẹ̀, jẹ́ kó ṣeé ṣe fún mi, kó sì wá ṣe nírọ̀rùn fún mi.
Thumma barik li fi, kó sì wá fi àlùbáríkà sí fún mi. Ṣe é wo nǹkan? Lẹ́yìn náà ó máa wá ní Allahumma, mo pè Ọlọ́run bá, wa in kunta ta'lam anna hadha al-amra sharrun li fi dini wa ma'ashi wa akibati amri. Tó bá yá sí pé nǹkan tí mo fẹ́ ṣe yìí o, ó ti mọ̀ wípé aburú ni ó padà jẹ́ fún mi láyé nínú ẹ̀sìn. Ọlọ́run bá ò, tó bá wá rí bẹ́ẹ̀ o, má jẹ́ nǹkan ìtètè gbé kó fún mi kíákíá, má jẹ́ ó bọ́ sí i, gbé kó fún mi. Fasrif anni, má jẹ́ ìrì ṣe, wasrif anhu, kó sì wá jẹ́ kó wá gbé òun náà kó fún mi, má jẹ́ kémi ó rí ṣe, má jẹ́ nǹkan náà ó bọ́ sí fún mi, ìrẹ́ Ọlọ́run ọba. Lẹ́yìn náà waqdur li khayra haythu kana, lẹ́yìn náà wá padà wá ṣoore omi fún mi ní gbogbo àyíká yìí tí o ti máa ń ṣoore fún ẹ̀dá, ibi tó rí bá wà jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Summa qdini bihi, lẹ́yìn náà kó sì wá yọ́nú sí mi lórí àwọn nǹkan yìí. Lẹ́yìn náà ó wàá dórúkọ nǹkan tó fẹ́ ṣe láwọn àárín kan bẹ́ẹ̀ sọ wọ́n pé nǹkan báyìí ìyàwó ni mo fẹ́ fẹ́ o. Tó bá dé àárín yìí pé Ọlọ́run bá o, tó bá mọ̀ wípé kíní oore ló jẹ́ fún mi nínú ẹ̀sìn àti ní ìṣẹ̀mí ayé mi àti àtúbọ̀tán mi o, ó wàá dórúkọ nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀. Ìyàwó mo fẹ́ fẹ́, ọjà báyìí mo fẹ́ ṣe, ibi báyìí ni mo fẹ́ lọ, nǹkan báyìí mo fẹ́ ṣe. So ó ṣe kí ni, ó wàá dórúkọ nǹkan náà láàrin ní, ó wàá fi àdúrà yìí fìlì. Ẹ rí wípé bẹ́ẹ̀ yẹn bá ṣe léyìí ni, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ka'annahu fawwada amruhu ila Allah, ó wá gbé ọ̀rọ̀ rẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba, wípé Ọlọ́run ọba náà ni máa ń gbọ́ bùkátà, òun náà ni máa ń ṣe dáadáa fẹ́yìn. Tó bá wá ṣe bẹ́ẹ̀, wàláhì, nǹkan tó bá dáwọ́lé, Ọlọ́run ọba yóò padà fi àlùbáríkà sí. Eléyìí náà ló jìnnà sí wa láwùjọ mùsùlùmí. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ ilá àmà, àwọn ìlànà ànábì ìlà fínlẹ̀ làwa ń bá rándanrandan káàkiri. Ẹni tí ò ní mọ̀ nǹkan tó pamọ́ yóò wá ní à sọ nǹkan tẹ́ fẹ́ dáwọ́ lé yìí, nǹkan báyìí ló wà ń bẹ̀ wò, ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí, sábà nǹkan tó fẹ́ jẹ. So àmọ́ ìyà mí lẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. So tí wọ́n bá lọ bá ẹni tó já sí wípé òun gangan kò ríra rẹ̀ wípé mo fẹ́ ṣe nǹkan báyìí, ẹ bá mi yẹ̀ wò, yóò wá gbé ọ̀pẹ̀lẹ̀, yóò dálẹ̀ yàyàyà gbé ifá yìí tí fata dá yìí, nǹkan báyìí ni. Ya subhanallah. Àkọ́kọ́ ni wípé mùsùlùmí tó bá dán wò, ó ti jáde kó nu Islam. Gbogbo àsìkò tí bá ń kírun lẹ́yìn ìgbà tó bá lọ bẹ̀, Ọlọ́run ò ní gbà wọn ni fún 40 ọjọ́, kò sì gbọ́dọ̀ mọ́kì fún ọba dẹ́dà. Ìdánì bẹ́yẹn bá wá ń rin agbọ́nrin tí Islam gbé kalẹ̀ yìí tá a wí nì, tó bá wá ṣe pẹ̀lú ògo tí ọba dẹ́dà, yóò padà rí àǹfààní nínú nǹkan tó bá fẹ́ ṣe. Tó bá yá sí pé nǹkan yóò bá kò fẹ́ wúlò fún ni, ẹ rí wípé kò ní rí nǹkan náà ṣe. Àwọn nǹkan kan yóò jẹ́ ẹtì àbí àwọn gẹ́gẹ́ ìwòjú kan yóò padà mú nǹkan náà ò ní bọ́ sí i. Tó bá jẹ́ sí pé nǹkan tó bá fẹ́ wúlò fún, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run bá yóò fàṣẹ sí, yóò sì rí nǹkan yìí ṣe. Tó bá bẹ̀rẹ̀ sí ṣe nǹkan yìí, Ọlọ́run bá yóò sì máa fàlùbáríkà sí nǹkan, yóò sì máa dàgbà sókè. Eléyìí ni ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó yẹ tó jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ kí a mọ̀. Ìdán tí a bá lọ alhikmatu min mashru'iyyatiha, tó bá fẹ́ ṣe salatul istikhara, ọgbọ́n òun la fẹ́ mú bẹ́ẹ̀ nínú òfin Islam? Kí ló fà tí Islam fi ṣe lẹ́tọ̀ọ́ wípé ó yẹ ká máa ṣe istikhara nínú àwọn nǹkan tá a bá fẹ́ máa ṣe? Àwọn àfáàní hikmatu min mashru'iyyati al-istikhara hiya at-taslimu li amrillahi wal-khuruj min hawli wat-tawli wal-irtija'u ilayhi subhanahu wa ta'ala lijamu bayna khayray dunya wal akhirah. Òun náà ni wípé ìtàn sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba, ìfi nǹkan lẹ̀ fún Ọlọ́run Ọba yányán wípé nǹkan tí mo fẹ́ ṣe yìí, at-taslimu li amrillahi, mo gbà fún àṣẹ Ọlọ́run Ọba, mo fira mi lẹ̀ fún Ọlọ́run Ọba wípé Ọlọ́run Ọba náà nìkan náà ló mọ̀ nípa nǹkan tí mo fẹ́ ṣe yìí, ń gbọ́dọ̀ ṣe nǹkan lẹ́yìn ọba adẹ́dà. Láti jáde kónú wípé mò ń dùté, ṣé nǹkan yìí tí yóò sì bọ́ sí i, àbí pé máa ní èrò gúngùn kan wípé nǹkan tí mo fẹ́ ṣe yìí ṣàǹfààní sì wà ń bẹ̀. Wal iltija'u ilayhi, ó wà dojúkọ ọba dẹ́dà, ọba tó mọ́, láti kójọ fún gbogbo nǹkan tó bá jẹ́ oore ayé àtàlkìyàmà lórí nǹkan tó fẹ́ ṣe. Ìdán gbogbo ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀, ó fi ọ̀rọ̀ rẹ̀ sí ọ̀dọ̀ ọba dẹ́dà nínú nǹkan tó fẹ́ ṣe. Àwọn àfáà ní eléyìí ni wa yaqtaju fi hadha ila qari babi malik, ó dà gẹ́gẹ́ bí pé èèyàn ń kan lẹ́kùn Ọlọ́run ọba tó ní ìkápá lórí gbogbo nǹkan. Àání ó kanlẹ̀kùn ọba dẹ́dà, bẹ́ẹ̀ bá sì kanlẹ̀kùn ọba dẹ́dà, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ó ṣe kí n ló padà dáyàn lóhùn.
Àwọn afáàní wala shay'an anjahu lidhalika mina as-salati wad-du'a lima fiha min ta'zimillahi wa thana'i alayhi wal-iftiqar ilayhi. Òun náà ni wípé kò wá sí nǹkan kan tó já sí wípé nínú àwọn àdúrà tá a fẹ́ ṣe yìí àti rákà méjì tá a fẹ́ mú wáyé, òun náà ni wípé a fi ń gbé Ọlọ́run ọba tóbi, a sì yin ọba àdẹ́dà, a sì jẹ́ ká mọ̀ wípé olòṣì níwá o, a ní nǹkan kan tó tayọ agbára rẹ Ọlọ́run ọba, a rẹra wọn lẹ̀ fún Ọlọ́run ọba. So èèyàn fẹ́ dáwọ́ lé òwò kan nísìnyí, o ti rí majority owó tó fẹ́ fi ṣe, ó wà ní owó tí mo ní yìí kì í ṣèmi mo ní, Ọlọ́run ọba ló ní, kí n tó wá dáwọ́ lé nǹkan tí mo fẹ́ ṣe yìí, á ń sa sí ọ̀dọ̀ ọba àdẹ́dà, ń wàá béèrè ìyọ̀ǹda lọ́dọ̀ ọba àdẹ́dà. So ẹ wo nǹkan orí ńlá ni. Téèyàn bá ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ó máa bẹ nínú ààbò lọ́dọ̀ ọba àdẹ́dà, ẹ̀yin ó máa bẹ nínú ìkẹ́ lọ́dọ̀ ọba àdẹ́dà. Ẹ wo nǹkan. Idan wal-iftikar ilayhi, ó jẹ́ kí ó mọ̀ pé a ìyìn ní nǹkan kan láyé, olóòṣì ni mí. So Ọlọ́run ọba náà ní agbára kan ń bẹ lọ́dọ̀ rẹ̀. Lẹ́yìn thumma ba'da al-istikharat yaqumu ila ma yashrah as-sadr, ó rí i pé ọkàn rẹ̀ yóò fúyẹ́ wípé ah, mo ti gbé nǹkan yìí sọ́dọ̀ ọba adẹ́dá o. So òun náà ni ó jẹ́ olùmọ̀nà mi, òun náà ló jẹ́ kí nǹkan yìí kó ṣeé ṣe. So ọkàn nítọ̀hún yóò fún yẹ, yóò mọ̀ wípé nǹkan yìí ọ̀dọ̀ Ọlọ́run ọba ni mo fi sí. Naam. Bákan náà, sababuha, kí ni máa ń fa téèyàn fi máa ń ṣe al-istikhara? So yóò ní okùnfà kan téèyàn fi lọ ṣe al-istikhara. Àwọn afáàní ma yajri fihi al-istikhara, òun náà ni a ń pè ittafaqat al-madhahib al-arba'a, àwọn ìmáàmù tí à ń wò kọ́ṣe nínú Islam, ìmáàmù Malik, Shafi'i, Abu Hanifa, Ahmad. Idan so àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n papọ̀ wípé ala anna al-istikharata takunu fil umuri allati la yadri al-abdu wajha as-sawab fiha. Òun náà ni wípé nǹkan tí ó fà tí yóò fi ṣe istikhara ni wípé nǹkan tá a fẹ́ dáwọ́lé, so èèyàn wá mọ èyí tí ó padà jẹ́ gidi ń bẹ̀, ọ̀rọ̀ yìí ń dàrún sí wúfẹ́ níbẹ̀, ṣé tí n bá ṣe nǹkan yìí sí màá rí oore ń bẹ̀? Lágbájá báyìí tí n bá fẹ́, ǹjẹ́ yóò jẹ́ oore fún mi? Lágbájá báyìí tó bá mú mi ní ìyàwó, ṣé ń róore ń bẹ̀? Tèmi náà bá mú lọ́kọ, màá róore ń bẹ̀. So tí nǹkan bá fẹ́ dàrún séèyàn, àwò tí mo fẹ́ ṣe yìí, ǹjẹ́ ń rí àǹfààní ń bẹ̀? So eléyìí náà yóò wá mú èèyàn lọ ṣe istikhara wípé lọ́ọ́ béèrè lọ́dọ̀ ọba adẹ́dà, mọ́ lọ́ọ́ wá lọ́dọ̀ ẹlòmíì, mọ́ lọ́ọ́ wá lọ́dọ̀ ẹni tó já sí pé kò já mọ́ nǹkan láyé, òun náà ò ríra rẹ̀. So inú àwọn nǹkan tí wọ́n ń yà mí lẹ́nu fún ẹlòmíì, so ó yẹ kí làákàyè èèyàn ó pé, ó yẹ kéèyàn ó sọjí. Ọlọ́run bá jẹ́ àmọ́ náà kan pé alimul ghaibi wa shahada, ń pé èmi Ọlọ́run bá náà ni mo nímọ̀ nípa nǹkan tó pamọ́, kò sí ẹnìkan illa man irtada min Rasul, àyàfi ẹni táwọn Ọlọ́run bá yọ́nú sínú òjíṣẹ́ wípé ìró òjíṣẹ́ mọ díẹ̀ nínú nǹkan tó pamọ́, kó káwọn ìjọ rẹ̀ kí wọ́n ba lè mọ̀ wípé àwọn Ọlọ́run bá la rán ẹ ṣẹ́. Kò sí ẹni tọ̀hún láyé inú àyàfi náà wọn òjíṣẹ́. So ẹ̀yin ò jẹ́ òjíṣẹ́, so abara bẹ́ àwa náà lòun náà á máa lọ ké ba wípé kó jẹ́ kí òun mọ nǹkan tí ń ṣẹlẹ̀ sóhun, nǹkan dàrú sóhun sẹ́ẹ̀ báyìí báyìí. So inú àìmọ́pẹ̀rẹ̀ wa sákèésí ni. So ẹ̀yin ẹ ọjọ́ kan tó àwọn tí ń lọ bẹ̀, ẹ gbìyànjú wípé kẹ́ ẹ mú owó, wọ́n kàn sọ pé ẹ sọ̀rọ̀ sínú owó kẹ́ ẹ gbé fún wa. So tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ mọ̀ pé lágbá báyìí ó nǹkan tí ó pamọ́ ó yé dáadáa, owó tó fẹ́ sọ̀rọ̀ sí bu èpè fún ẹni tó fẹ́ gbé fún ká dá fún ọ, ìgbésí ayé rẹ yóò bàjẹ́ láti òní lọ. Wá gbé fún pé kí ni mo sọ sínú ẹ̀, ẹ rí i pé kò ní rí nǹkan kan wí. Ó fi hàn wípé alimul ghaibi wa shahada, sọ Ọlọ́run bá ló mọ nǹkan tó pamọ́, Ọlọ́run bá yóò sọ nípa nǹkan báyìí ó ti sọ síbẹ̀, Ọlọ́run bá sì máa ń fún òun òjíṣẹ́ mọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, sọ nígbà tí arábìnrin kan lọ bá ànábì, Ọlọ́run bá jẹ́ kí ànábì ó ti mọ nǹkan tí ń bá bọ̀. So qad sami'a Allahu qawla allati tujadiluka fi zawjiha wa tashtaki ila Allah. Sọ Ọlọ́run bá yẹ kí ìwẹ́ tó ń bọ̀ tó ń kíbò síbọ̀ yìí, nǹkan tó ń bá bọ̀ Ọlọ́run bá ti fi mọ̀ wá. Ọlọ́run bá máa ń ṣe bẹ́ẹ̀ fún òun òjíṣẹ́ rẹ̀ kí wọ́n bá lè mọ̀ wípé eléyìí confam ó wá láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Àmọ́ lẹ́yìn òun òjíṣẹ́ kò sí gbogbo àwọn ẹni tó já sí wípé wọ́n ń fẹ́ yẹ nǹkan wò, wọ́n ń lo ọ̀nà àlìjẹ̀nú.
Àlùjànnú sì yí fún èèyàn ní nǹkan kó má padà gbà yí tó jù bẹ́ẹ̀ lọ́dọ̀ èèyàn. Wọ́n tó wá parọ́, wọ́n tó wá dàgbèsè ayé èèyàn òun, wọ́n wá kó èyìn ìyá àti bàbá àti ọmọ, wọ́n kó èyìn ra wọn sí wọn pé nǹkan tí ń ṣe ìyá rẹ̀ ní bẹ́ẹ̀ àbí ọ̀rẹ́ rẹ̀ tó jásí pé kò mọ nǹkan kan nípa rẹ̀. Àlùjànnú yóò wá wókè. So àwọn jínù wọn a sì máa parọ́, àwọn àlùjànnú bú wọn a máa parọ́. Wọ́n wá ní lágbájá tí ń bọ̀ yìí, jẹ́ kó mọ̀ wípé ọ̀rẹ́ rẹ̀ báyìí náà ní dà láàmú. Yóò wá sọ fún mi pé ah, jìnnà fún ọ̀rẹ́ rẹ̀ yìí. Ó já sí pé ọ̀rẹ́ yìí ló padà ṣe lóore. So a gbọ́dọ̀ gbìyànjú láti lọ kọ́ nípa àwọn nǹkan yìí nínú Islam, al-istikhara fil Islam. Eléyìí náà ni ó padà jẹ́ oore fún wa. Idan tó bá rí bẹ́ẹ̀, àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n jẹ́ àmọ̀ wípé bẹ́ẹ̀yàn bá ń dùté, èèyàn ń ṣe iyèméjì lórí nǹkan tó fẹ́ ṣe, ó mọ̀ èyí tó jẹ́ òótọ́ ń bẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, lọ́ọ́ ṣe solatul istikhara, ló ti mọ nǹkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, láàrin ìṣẹ́jú kan á padà sí mi, á máa bá ìdánilẹ́kọ̀ọ́ wa lọ. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí a ń bá bọ̀ fúnra wa nípa salatul istikhara. So irun tí anabi ní náfìlà tí anabi ní káyàn ká mú wá nígbà tí nǹkan bá dààmú sí wa, tá a wá mọ ibi tá à ń lọ nú nǹkan ni èwo la fẹ́ mú. So anabi wa pè wá sákèsí wípé nǹkan tá a ṣe tá a fi rí ibi tá à ń lọ, òun náà ni ìmú ìrun rákà méjì wá láti fi béèrè nǹkan yìí láti ọ̀dọ̀ ọba dẹ́dà. So àwọn nǹkan tí máa ń ṣokùnfà nǹkan yìí, so òun náà ni èèyàn ń dùté nǹkan yìí, òun ṣe iyèméjì lórí nǹkan yìí, òótọ́ lélẹ́yìí àbí irọ́ ni, òun mọ̀ èyí tó fẹ́ mú, ó ṣe sọ̀látù istikhara. Àwọn afẹ́wà pé wá ṣàkíyèsí kan bẹ́ẹ̀ tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wa gbọ́dọ̀ mọ̀, òun náà ni wípé amma ma huwa ma'rufu khayrahu, nǹkan tá a bá mọ̀ wípé oore lélẹ́yìí o, aw sharrahu, tá a sì mọ̀ wípé nǹkan bú lélẹ́yìí. Lápèjúwe, so wọ́n ti mọ̀ wípé kẹ́yìn ó máa kírun, oore ló jẹ́ fẹ́yàn láyé, ayé ṣe istikhara eléyìí ni rárá wípé ah, so ṣé kí n kírun ló fi dáa jù ní àbí kí n fi irun lẹ̀? Jákujàku ni, ọ̀rọ̀ tí ò dáa ni. So àyè ṣe istikhara nǹkan tá a ti mọ̀ wípé eléyìí tí n bá ṣe oore ni ó padà jẹ́ fún mi nínú ẹ̀sìn. Kálẹ̀ ibadat, àwọn kan tó bá jẹ́ ìbádà, àyè ṣe istikhara fún wípé irun tí wọ́n ní kí máa kí náà, kọ́dà àwọn afá ti fi máa ń pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ká máa ṣe istikhara fún. Irun tí wọ́n ní kí á máa kí náà, máa yẹ̀ wò pé ǹjẹ́ ó yẹ kí máa kírun, ọ̀rọ̀ tí ò bá làákàyè mu ni o. Èèyàn yìí yẹ eléyìí wò, àyè béèrè eléyìí lọ́dọ̀ Ọlọ́run bá gbé ṣé òwe wà ń bẹ̀. Àti mọ̀ pé tààrà òní oore ni wípé ká kírun fún ọba dẹ́dà. Ọlọ́run sì pa wá láṣẹ wípé ká kí ẹni tó bá kí ọjọ́ kìámọ̀ yóò padà jìyà. Tó bá yọjọ́ kìámọ̀ wọn ò ní tú iṣẹ́ rẹ̀ wò. So àyè yẹ eléyìí ni wò, àyè béèrè lọ́dọ̀ Ọlọ́run bá gbé ǹjẹ́ ó yẹ kí n kírun àbí mò ń dùté wípé tí n bá kírun ní oore wà ń bẹ̀. Má dùté sọ̀rọ̀ ìrun alẹ́ ibadat, gbogbo nǹkan tó bá jẹ́ ìjọsìn láyé èyí tí Ọlọ́run bá pa wá láṣẹ rẹ̀, àyè ṣe istikhara fún. Bákan náà wal maasi, so ó sì mọ̀ wípé so ìwà ẹ̀ṣẹ̀ gbáǹkọ́gbì èyí tí n bá ṣe ń padà pàdé ìbínú Ọlọ́run bá kó wá sọ pé ẹ màá ṣe istikhara fún eléyìí náà, àyè ṣe fún. Ẹ̀ gbọ́dọ̀ ṣe ìtàn pé a ṣé kí lọ jalè nísìn, ẹ̀ ń bọ̀ kí yẹn pé tí n bá ṣe orí wa ń bẹ, orí ò sí ń bẹ, aburú ló wà ń bẹ, má ṣe má sọ wípé ó ṣe istikhara fún eléyìí ni. Ẹ arákùnrin ẹ kí n tó mọ̀ wípé yóò fẹ́ mi, akọjọ kó súnmọ́ mi náà, ń bá lọ́n pé ń kọ́kọ́ wò ó pé kó súnmọ́ mi náà, nǹkan yìí jẹ́ bẹ́ẹ̀. Ó kọ́kọ́ sọ fún Ọlọ́run ọba wípé ǹjẹ́ eléyìí náà ni ó padà jẹ́ ọkọ mi. Ó sì wá dúró gẹ́gẹ́ bí ìlànà Ìsìláàmù ní ká dúró kí a fi fẹ́ra wa. Wọ́n mọ̀ ẹ́, bàbá yàwó, ìyá yàwó, àwọn ẹbí, ó lọ ṣe àfihàn àwọn nǹkan tí wọ́n sì ń gbà ó fún wọn bẹ́ẹ̀, ó sì rìn bí Ìsìláàmù ní ká rìn. So eléyìí ni so gbogbo tó bá jẹ́ ìwà ẹ̀ṣẹ̀, àìṣe istikhara fún o.
Torí pé eléyìí kò bùkátà sí di nǹkan tá a fẹ́ ṣe istikhara fún. Ẹ̀rí nísìn pé Ọlọ́run bá kẹyẹ nísìn lásìkò tí à ń palẹ̀ mọ́ Hajj la wà yìí, wá sọ wípé Hajj náà tí wọ́n ní ká palẹ̀ mọ́ rẹ̀, màá ṣe istikhara rẹ̀ pé ǹjọ́ yẹ kí n lọ Hajj yìí àbí kí n má lọ. Ọ̀rọ̀ tí ó bá la ká ìmọ̀ ni. Ìbádà ni, ìjọsìn ni, àìṣe istikhara fún ìjọsìn. So nǹkan sì tún dàrú mọ́ ẹlòmíín náà lọ́wọ́ lónìí. Ó fẹ́ lọ Mọ́kà, ó tún lọ yẹ̀ wò wípé ṣé màá lọ, ṣé màá sì dé. La ilaha illallah. So kó tún kò lé, ó ti bà Hajj rẹ̀ jẹ́. Sọ̀rọ̀ ẹlòmíín náà tún da nǹkan ń láwùjọ tí wọ́n bá fẹ́ lọ sí Hajj, gbogbo àwọn ìṣà agboolé wọn ni wọ́n bọ̀ kí wọ́n tó lọ. La ilaha illallah, Hajj ti bàjẹ́ o. Kó tó lọ sí Mọ́kà, ó ti bà Mọ́kà jẹ́, torí pé àwọn òrìṣà tó lọ bọ ni ó ti jáde kónú Islam. Ẹni tó bá sì kónú Islam kò ní àǹfààní Hajj. Èyí wọ́n bọ gbogbo ìṣà agboolé kí wọ́n tó lọ, ilé ìyá, ilé bàbá, ilé ọkọ. Subhanallah. So ó dáa kí Ọlọ́run gbọ́dọ̀ kó fi Islam fi kẹ́yàn, kẹ́yàn ó ní àgbọ́yé Islam, kí bẹ̀rù Ọlọ́run bọ́ sí mọ́ wà ló kẹ́yàn. Ìdán àìṣe istikhara fún pé mo fẹ́ lọ sí Hajj àbí mo fẹ́ lọ sí umura, àwọn nǹkan yìí àìṣe fún. So àwọn nǹkan tó bá jẹ́ al-mandubat wípé eléyìí yóò jẹ́ àǹfààní fún wa láyé, afẹ́ ká ṣe láti rí ọrọ̀ ńbẹ̀, àbí kíní yìí òun ló padà mú oore wá fún mi tí n bá ṣe, àjọgbé wa ṣàǹfààní wà ńbẹ̀, istikhara a lè ṣe fún. Eléyìí náà ni àwọn àfáà jẹ́ kí a mọ̀ wípé nǹkan tí máa ń fa tá a fi máa ń ṣe istikhara òun náà ni wípé al-umur allati la yadri al-abdu wajha as-sawabi min fiha. Àwọn nǹkan ló yá sí pé ẹ̀yin ò máa èyí tó jẹ́ òótọ́ ńbẹ̀, òun dúté fún, so alẹ́ ṣe istikhara fún. Ẹ̀rí nísìn. Bákan náà, ìgbà wo mata yabda'u al-istikhara, ìgbà wo la máa ń bẹ̀rẹ̀ sí ṣe istikhara, àwọn àsìkò ni a lè ṣe istikhara fún sí? So àwọn afáàfin yé wa nù tíra wípé yanbaghi an yakuna al-mustakhiru haliyan zihin, so ghayru azim ala amru muayyan. Ìdán ẹni tó fẹ́ ṣe istikhara, so ọkàn rẹ̀, làákàyè rẹ̀ gbọ́dọ̀ wà níbi tí ó ti ṣe istikhara ni. Nǹkan tó fẹ́ ṣe istikhara, làákàyè gbọ́dọ̀ wà lórí rẹ̀. Kò ní já sí wípé ó ti ní objective lórí nǹkan kan wípé nǹkan yìí ni mo fẹ́ ṣe. Àkọ́kọ́ ni yóò máa ṣe kí ni, yóò mọ̀ dúdú pé ṣé kíní yìí ṣé ń bá ṣe yóò da àbí ò ní da, so yóò máa wò ó hàn. Lẹ́yìn náà yóò ṣe kí ni, làákàyè rẹ̀ ó sì gbọ́dọ̀ dúró lórí nǹkan tó fẹ́ ṣe. Kí ló fà ní pé faqawluhu sallallahu alayhi wa sallam fi hadith, gbólóhùn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbẹ́ pé idha hamma ay yushiru ila anna al-istikharata takunu inda awwal ma yaruddu ala qalb. So alákọ̀ọ́kọ́ gbà tí ọkàn rẹ bá ti ń dùtẹ́ wípé nǹkan tí mo fẹ́ ṣe yìí, so dútú tí wàá nù rẹ̀, àsìkò yẹn lẹ́yìn ó ṣe kíni, lẹ́yìn ó mú istikhara wá. Ah, ṣé ọmọ yìí ṣe tí a bá fẹ́ ra ní ìṣẹ̀ṣẹ̀ orí sí wa ń bẹ̀, àsìkò tó ti ń wò yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló ṣe kíni, ló ti lọ ṣe kíni, ló ṣàlọ́lá, ló mú rákà yìí wá, ló wá ṣe àdúrà tí a ké lẹ́ẹ̀kan ni tó ṣe kíni tó fi yẹ̀ wò. Ẹ̀rí nísìnyí. So bákan náà, fayazharu lahu bibarakati salati wa du'a ma huwa al-khayru. Wọ́n ní tó bá wá ṣe bẹ́ẹ̀ lásìkò gbà tí nǹkan yìí ó wú sí lọ́kàn pé ǹjẹ́ ń bá ṣe nǹkan yòórè wà ń bẹ̀, tó bá ṣe é istikhara lásìkò ni, tó bá lọ ṣàlọ́lá, tó yan náfìlà méjì, tó ṣàdúrà tí a ké nì, wọ́n ní pẹ̀lú ògo tí Ọlọ́run bá yóò fi hàn àlùbáríkà ìrun tó ké nì àti àdúrà tó ṣe nu rákà ìrun tó mú wáyé, yóò padà rí oore lórí nǹkan tó ṣe fún. Bi khilafi ma idha tamakkana al-amru indahu. Ó wá yàtọ̀ sí wípé ẹni tọ̀hún o, ó ti mọ ibi tí ń lọ, òun náà ti mọ wípé nǹkan yìí kò nídìí pé kí n tún máa dùté, so n bá ṣe léyìí báyìí ni ó jẹ, tí n bá tó ṣe léyìí báyìí ni ó jẹ, so kò nídìí kó ṣe mọ́. Ìdánilẹ́yìn bá àsìkò téèyàn bá wà ń dùté nì lẹ́yìn ó profite ló ṣe kí ni, ló ṣe istikhara. Ìdánì eléyìí ni àsìkò tí a máa ń ṣe istikhara, kì í ṣe wípé nǹkan yìí ó ti pẹ́ lẹ́nu rẹ̀, gbà tó dàrún sí ẹ, ó ti tọwọ́ bọ̀ nǹkan yìí wá dàrún, gbogbo kan dàrún pé ah, máa wá ṣe istikhara. Àsìkò tó wá ṣe istikhara sí yẹn ò dá o.
Àsìkò tá a máa ń bẹ̀rẹ̀ sí í ṣe náà ni wípé lẹ́sẹ̀kẹsẹ̀ tó fẹ́ bẹ̀rẹ̀ sí í dáwọ́ lówó ni, so dútù wá wá lókàn rẹ̀ pé ah, ṣé kí n ṣe kàbí kí n má ṣe istikhara lẹ́sẹ̀kẹsẹ̀. So Ọlọ́run bá yóò fi àlùbáríkà sí fún ẹ, nǹkan yìí yóò sì padà jẹ́ ṣíṣe. So inú nǹkan táwọn àfáà tó padà ṣàlàyé fún wa ni wípé ẹni ǹjẹ́ al-istishara qabla al-istikhara, ẹ̀yin a máa fi àfilọ̀ síwájú kó tó ṣe istikhara. So àwọn ẹni tí a bá rí wípé nǹkan tí mo fẹ́ ṣe yìí, wọ́n ti gbàbẹ̀ kọjá lọ́pọ̀lọpọ̀, wọ́n ti nímọ̀ nípa rẹ̀, nǹkan yìí ti yé wọn lọ́pọ̀lọpọ̀. So a nífẹ̀ẹ́ sí wípé kí a gbàmọ̀ràn lọ́dọ̀ wọn. Ẹ̀rí nísìnyí kí wọ́n fún wa ní ìṣítí ìbọ̀, àwọn tí mọ̀ nípa rẹ̀ nǹkan yìí báwo ló ṣe wà sí, mò ń fẹ́ nǹkan bẹ́ẹ̀. Ẹni tó sì fẹ́ gbàmọ̀ràn bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀, tó fẹ́ fi ọ̀rọ̀ fi wélọ̀ lọ́dọ̀ rẹ̀, tó fẹ́ fi gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀, fala budda an yakuna thiqa fi ddin wa yathiqu bidinihi. Ó rí wípé ẹ̀sìn yé dáadáa. Ẹni tí bá ń tojú bọlé àìgbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀. Ẹni tí ń lọ yẹ nǹkan wò àìgbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀. Ẹni tí ń ṣe wọ́n wọ́n níbi ẹ̀sìn tí ò pọ́n ẹ̀sìn tó já sí pé ibi tí ò da lẹ́ẹ̀tì rí, àìgbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀. Àwọn ẹni tí a máa ń gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀, àwọn náà ni ẹni tẹ̀sí bá yé, ìbẹ̀rù Ọlọ́run bá wà lára rẹ̀, kò wá ní sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ inú, òun la máa ń gba ìmọ̀ràn lọ́dọ̀ rẹ̀. Wa ma'rifati, ó sì mọ̀ dáadáa nípa ẹ̀sìn. Kí ló fà ní pé Ọlọ́run ọba ọba àlékè ọlá ọjà mọ̀ wípé washawiruhum fil amr. Ọlọ́run bá sọ fún ànábì wípé ìrẹ́ ànábì má dá nǹkan ṣe o, tòun ti bá a ṣe ṣe ní aṣíwájú ní tá a fi nǹkan fi mọ̀ ẹ́, ọ̀rọ̀ yé ẹ, òyì ṣe nǹkan ìfẹ́ inú tó bá rí bẹ́ẹ̀, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, washawiruhum fil amri. Àwọn sọ̀hábà gba ìmọ̀ràn, ẹjọ́ gba ìmọ̀ràn, ẹjọ́ jòkó pọ̀, ẹjọ́ gba ìmọ̀ràn lórí nǹkan tẹ́ ẹ bẹ́ ṣe. Ẹ wọ ànábì, ànábì yóò jòkó pẹ̀lú àwọn sọ̀hábà, yóò sì gba ìmọ̀ràn. So ẹni tí ìmọ̀ràn rẹ̀ bá kún lànàbí ó ṣe kíni, lànàbí ó ṣe kíni, yóò gbà wọ rẹ̀ wọlé. Tòun tó bá jẹ́ sí pé ó jẹ́ aṣíwájú, nǹkan sì yé, Ọlọ́run bá sì máa ń kún lórí nǹkan tó bá fẹ́ ṣe, tòun tí bẹ́ẹ̀ kì í dá nǹkan ṣe. Eléyìí ni ò pọ̀ láwùjọ wa lónìí. Ẹlòmíì wọ́n bá owó tí Ọlọ́run bá fún yóò máa ṣe kíni, yóò máa la nǹkan lẹ̀ fún àgbàlagbà ni ìgbé abáyìí ni kẹ́ ẹ ṣe. Kí ló fà á? Àgbàlagbà ẹlòmíì náà kọ́lọ́n kó ṣàánú, làákàyè rẹ̀ kò sí nǹkan kan nù làákàyè rẹ̀. Yóò wá ní ẹja gbọ́n nǹkan tí lágbájá wí o, ṣe máa ń gbé nǹkan náà wà lọ́dọ̀ rẹ̀? Kí ni jẹ́ nǹkan náà wà? Ọlọ́run ló dé sí lónìí, ó lè di ọ̀la kó dé sọ́dọ̀ tiyín náà. Gbogbo ibi tọ́lọ́run bá dé sí, a gbọ́dọ̀ fi bẹ̀rù Ọlọ́run bá síbẹ̀. A gbọ́dọ̀ gba ìmọ̀ràn lọ́dọ̀ ara wa wípé àwọn olówó mi, Ọlọ́run bá dán wọn wò pẹ̀lú agídí, pẹ̀lú àtàkàbò mótómótó. Ẹni tí ò ní nǹkan tó bá sọ fún mi pé àkíyèsí tèmi lórí nǹkan tẹ́ fẹ́ ṣe ní pé tá a bá ṣe báyìí ó dà, ẹ wà ní kí ni nǹkan tí mo ti dá wọlé. Ànábì yìí ṣe bẹ́ẹ̀. Àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí wọ́n fẹ́ fúnra wọn nípò, Abubakar àti Umar. So Abubakar ń sọ fún Umar ńjọ́ kan wípé ìrẹ́ Umar, mo rí wípé gbogbo àsìkò tá a bá jókòó pẹ̀lú ànábì, tá a bá fẹ́ dámọ̀ràn, a fẹ́ kó mọ̀ràn, a fẹ́ jọ sọ̀rọ̀ kan nípa ẹ̀sìn àbí nípa ayé nì, tó ànábì bá wá gba ìmọ̀ràn lọ́dọ̀ wa, òun máa ń ṣàkíyèsí wípé ìrẹ́ Umar, àbá tó o bá dá, ọ̀rọ̀ tó o bá sọ, ànábì máa ń tètè gbà wọlé. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ fáwọn ẹlòmíì láwùjọ tí Ọlọ́run bá kẹ́hìn pẹ̀lú làákàyè. Tá a bá gbé ọ̀rọ̀ kalẹ̀ láwùjọ báyìí, tó bá sì sọ̀rọ̀ báyìí, Ọlọ́run bá sì máa ń gbénu rẹ̀ sọ̀rọ̀ pé èyí tó sọ òun ni kẹ́ ẹ mú. Ó lóun yí pé ànábì máa ń tètè pọ́n ọ̀rọ̀ tiẹ̀ lé, ànábì máa ń gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀, ànábì máa ń ṣe kíni, ànábì máa ń gba ọ̀rọ̀ rẹ̀. Abubakar sọ bẹ́ẹ̀ fún Umar. Nígbà tí Umar fẹ́ dá padà fún Abubakar, ó ní àá ìrẹ́ Abubakar, ìrẹ́ ni thaniya ithnaini idh huma fil ghar, wípé ìrẹ́ ẹni tó sì ké ìkejì ànábì nígbà tí ẹ ń bẹnu kòtò gògó rà, kò sí ẹnìkan tó kú ẹ pẹ̀lú ànábì lásìkò ní. Tó bá rí bẹ́ẹ̀, ànábì nífẹ̀ẹ́ rẹ̀ ju èmi Umaru lọ. Abubakar kì í ṣe bẹ́ẹ̀ o. Bá nígbà fi ń gbà wọ ẹnìkan wọlé tó bá dámọ̀ràn, ó rí i pé ànábì fẹ́ràn irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni. Àwọn sọ̀hábà wọ́n fúnra wọn nípò ra wọn, wọ́n fúnra wọn ní ìfẹ́ tí wọ́n ní síra wọn, wọ́n fi ìgbàgbọ́ fi hàn. Eléyìí ò sí láwùjọ ọ̀pọ̀lọpọ̀ àwa lónìí.
So torí nǹkan tí ẹlòmíín náà fẹ́ jẹ yóò da gbogbo ìgbésí ayé ọmọ ìyá rẹ̀, èyí tó rí nínú ọ̀rọ̀ rẹ̀ àti èyí tó rí ni ó fi bà á jẹ́ nítorí nǹkan tó fẹ́ jẹ lọ́dọ̀ olówó mi. Táwa tá a jẹ́ aṣíwájú mi àṣìṣe làákàyè. So bẹ́ẹ̀ yẹn bá mọ ibi tá a dé sí lọ́dọ̀ Ọlọ́run, ìyà tí ń dè wá lórí àwọn nǹkan báyìí, á jáwọ́ nǹkan báyìí ńlẹ̀, á wàá fèsì ọba adẹ́dà lórí òótọ́. Idan so nǹkan tá a bá fẹ́ ṣe istikhara lórí rẹ̀, á jẹ́ kí a gbà mọ̀ràn lọ́dọ̀ àwọn ẹni tí Ọlọ́run bá bùn ńlá káyì. Àwọn àfáàní wà idha istashara, tí ó bá gba ìmọ̀ràn, wà zahara annahu maslaha, tó sì hàn sí ẹ wípé àmọ̀ràn tí wọ́n fún yẹ yìí yóò padà jẹ́ oore fún ẹ, àtúnṣe ni yóò padà jẹ́ fún ẹ. Lẹ́yìn istakhara Allah ta'ala fi dhalika, lẹ́yìn náà ó wá padà ṣe istikhara lórí nǹkan tí wọ́n sọ fún ẹ yìí. So ńgbà tí ó lọ gba àmọ̀ràn lọ́dọ̀ yẹn pé ah, nǹkan tí mo fẹ́ ṣe nǹkan báyìí, ah, tó bá ṣe báyìí yóò sì mú èso tó dáa wá, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Ó wá dúró lórí àmọ̀ràn tó gbà lọ́dọ̀ ẹni tọ̀hún. Lẹ́yìn náà wá ṣe istikhara lórí rẹ̀. Tó bá wá ṣe pẹ̀lú ògo tí ọba dẹ́dà, ó padà rí oore ń bẹ̀ láti ọ̀dọ̀ ọba dẹ́dà. Bákan náà, tó bá fẹ́ ṣe sọ̀látùl istikhara, ǹjẹ́ ó nídìí wípé kí la fẹ́ kà lẹ́yìn suratul Fatiha? Àti mọ̀ wípé suratul Fatiha nàmbà túláàsì ni, kì í ṣe nàmbà fẹ́ bẹ́ẹ̀. Kò sí ìhun tá a kì í láyé tá a ní ka suratul Fatiha. Lẹ́yìn suratul Fatiha, àwọn nǹkan wo la fẹ́ kà lẹ́yìn eléyìí ni tá a fi ṣe sọ̀látùl istikhara? Ìdáni kí ni àwọn àfáà sọ nípa rẹ̀? So àwọn àfáà gbé nǹkan mẹ́ta kalẹ̀ nípa nǹkan tá a kà nípa sọ̀látùl istikhara. Àwọn àfáà sọ̀rọ̀ mẹ́ta lórí rẹ̀. Alákọ̀ọ́kọ́, a rí al-imam al-Hanafiya, láti ọ̀dọ̀ Hanafiya àti Malikiya àti Shafi'iya, àní jumhur ulama, àpapọ̀ àwọn àfáà. So àwọn ní yustahabu an yaqra'a fi rak'atil ula ba'da al-fatiha. Wọ́n ní afẹ́ anífẹ̀ẹ́ sí wípé ẹni tó fẹ́ ṣe sọ̀látùl istikhara, lẹ́yìn ìgbà tó bá ka fatiha nínú rákà alákọ̀ọ́kọ́, kó ka suratul kafirun. Òun náà ni kul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wala antum 'abiduna ma a'budu wala ana 'abidu ma 'abadtum wala antum 'abiduna ma a'budu lakum dinukum waliyad-din. Ìdáni súra yìí, lẹ́yìn rákà alákọ̀ọ́kọ́, ńgbà tó ti ka fatiha inú rákà alákọ̀ọ́kọ́, wọ́n ní a nífẹ̀ẹ́ sí wípé kó ka súra tí a ké ní suratul kafirun. Rákà ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn ìgbà tó bá ka suratul fatiha inú rákà ẹlẹ́ẹ̀kejì, a nífẹ̀ẹ́ sí wípé kó ka suratul ikhlas, àní kul huwa Allahu ahada Allahu samada lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahada. Ìdán àwọn àfa yìí, wọ́n ní a nífẹ̀ẹ́ sí wípé kó ka kul huwa Allahu ahad nínú rákà ẹlẹ́ẹ̀kejì nígbà tó bá ti ka suratul fatiha tán. Àwọn àpapọ̀ àwọn àfa àwọn sọ bẹ́ẹ̀. Wa zakara Nawawi ta'lila lidhalik. Ìmáàmù Nawawi òun náà tó padà sọ̀rọ̀ sí ibi tí àwọn ìmáàmù mẹ́tẹ̀ẹ̀ta yìí wà. Faqala nasaba al-ittiyanu bihima fi salati yuradu biha minha al-ikhlasa. So wá sọ wípé òun náà fi tìsára rẹ̀ wípé ó yẹ kéèyàn ó ṣe ṣà láti inú sọ̀láàtù istikhara téèyàn fẹ́ ṣe yìí kó ka sóra yìí ó sábà wípé tá bá wo suratul ikhlas, Ọlọ́run bá wọ́n fi ròyìn ẹnìkan tó tayọ ọba adẹ́dà. Bẹ́ẹ̀ yẹn bá wá ka suratul ikhlas inú nǹkan téèyàn fẹ́ ṣe yìí, yóò máa jẹ́ ìrànlọ́wọ́ fẹ́ni tó fẹ́ ṣe kíni, tó fẹ́ ṣe sọ̀láàtù istikhara. Ẹ̀rí nísìnyí, àwárí ń bẹ̀ sídìkùn wàtẹ̀fìwìd wà ìzìhárò ajiz, tó ń gbé eléyìí ni ẹ̀yìn ó fi ti nǹkan sọ́dọ̀ fún Ọlọ́run ba àti ìkó agara, ìfihàn wípé mo kó agara wípé nǹkan yìí lè ṣe tó yàtọ̀ sí ìrẹ̀ Ọlọ́run ọba Allah. Ẹ̀rí nísìnyí, wà àjázu an yuzada alayhima ma waqa'a fi zikrul khayrati min al-Qur'an al-Karim.
Wọ́n ní ó tún nẹ́tọ̀ wípé tá a bá tó wá padà rí àwọn nǹkan tó bá jẹ́ oore nínú Al-Qur'an, nínú àwọn àyà tó yẹ pé oore wà ń bẹ̀ kéèyàn ó padà ké, tó jẹ́ àwọn nǹkan àyà tó padà jẹ́ oore fẹ́yàn láyé, tó lọ́n bá ti sọ̀rọ̀ àwọn àǹfààní oore, sọ èèyàn lè ké àwọn àyà yìí àbáwọn àsìkáwò tẹ́yìn bá mọ̀ lẹ́yìn èyí tí a tún padà ṣe yìí, so èèyàn lè ṣe kíni, èèyàn tún lè ké. Ẹlẹ́ẹ̀kejì, a rí wípé wastahsana ba'du Salafi an yazida fi salati istikhara. A rí apá kan náà àwọn sọ̀hábà tí wọ́n tó padà sí pé a lè lékún nínú ìrun istikhara ala kira, lórí kira, lẹ́yìn ìgbà tá a bá ka suratul Fatiha, àwọn nǹkan tá a padà kà ẹ́. So àyà tó wá wípé wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar ma kana lakumul khiyaratun subhanallahi wa ta'ala amma yushrikun, wípé a lè ka sú àyà yìí lẹ́yìn ìgbà tí a bá ka suratul Fatiha, a lè fẹ́ lẹ́yìn náà fi kún àyà tó sọ̀rọ̀ wípé ìrọ̀ Ọlọ́run ọba náà ló máa ń dá ẹni tó bá wò nú ẹ̀dá, tó sì máa ń ṣẹ̀ṣà rẹ̀ fún nǹkan oore. Ìrọ̀ Ọlọ́run ọba náà ló máa ń ṣe bẹ́ẹ̀ o. Ìrọ̀ Ọlọ́run bá ti parí nǹkan, kò wá sí wípé kéèyàn tó máa yẹ̀wò wípé Ọlọ́run bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tó Ọlọ́run bá sọ, a fẹ́ yẹ̀wò pé mo fẹ́ ṣe báyìí. Kò sí ẹnìkan tó lè ṣe bẹ́ẹ̀. Ìrọ̀ Ọlọ́run ọba náà ni ó máa ń padà fún èèyàn ní oore. Bí nǹkan bá dé láti ọ̀dọ̀ Ọlọ́run bá tó bá jẹ́ oore, àyí tú wò. Subhanallah, mímọ́ fún Ọlọ́run ọba, wa ta'ala, ọba tí ọlá rẹ̀ ga, amma yushrikun, tó ọba tó mérí bọ́ ní pé kéèyàn ó ṣẹbọ fún, ọba tó mérí bọ́ yányán níbi ìwà orogún fún Ọlọ́run ọba. So a lè ka eléyìí náà lẹ́yìn náà. Wa rabbuka ya'lamu ma tuqinu suduruhum wa ma yu'lin. Ọlọ́run ọba ó mọ̀ nípa nǹkan tí ń bẹ lọ́kàn àti nǹkan tó pamọ́ àti èyí tó hàn, Ọlọ́run ọba mọ̀. Wa huwa Allahu la ilaha illa hu lahul hamdu fil ula wal akhirah wa lahul hukmu wa ilayhi turja'un. Wípé Ọlọ́run ọba náà ní ọba àṣọ, ọba àkọ́kọ́, òun náà ní ọba tí ọpẹ́ yẹ láyé àti alkiyama. Òun náà ni ọba tí máa ń dẹ́jọ́, ọ̀dọ̀ rẹ̀ náà là á padà sí. Bẹ́ẹ̀ yẹn bá tún kẹ́ léyìn náà, ọ̀kan náà wọn sọ̀hábà wọn ló tún dáa. Bákan náà, nínú wákà ẹlẹ́ẹ̀kejì, àyàn tún lẹ́yìn ìgbà téèyàn bá ka Fatiha, òun ní èèyàn wa ma kana lil mu'min wala mu'minat idha qada Allahu wa rasuluhu amra an yakuna lahul khiyaratu min amrihi wa man ya'si Allaha wa rasulahu faqad dalla dalalan mubina. Pé èèyàn lè ka eléyìí nínú inú wákà ẹlẹ́ẹ̀kejì wípé o bọ́lọ́run bá ti pàṣẹ o àti ànábì, kò nẹ́tọ̀ fún ẹnìkan kó tó máa yẹ̀ wò nínú àṣẹ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ yẹn bá ṣe Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀, irúfẹ́ níbẹ̀ ó ti sọnù ní sọnù tó fojú hàn. So ayé àti mo kí ẹlẹ́ẹ̀kejì, wọ́n lè yẹn lè kínú wákà ẹlẹ́ẹ̀kejì, àwọn sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹta òun náà ni èyí tí Hanabila tí òun padà wí nínú ọ̀rọ̀ rẹ̀, wa ba'dul fuqaha falam yakulu bi qira'ati mu'ayyana fi salati al-istikhara. Àwọn jẹ́ àmọ̀ wípé kò sí nǹkan téèyàn kan náà Al-Qur'an lẹ́yìn Fatiha tí ò wọlé. Kò sí èyí tí èèyàn kanu suratul Fatiha lẹ́yìn suratul Fatiha nínú Al-Qur'an pé a fi ń ṣe kíni, a fi ń ṣe salatu istikhara. Tó bá ka Fatiha tán, nǹkan tó bá mọ̀ náà ni kí o padà kà lẹ́yìn rẹ̀. So òun wá sọ bẹ́ẹ̀ pé kò séyìí tí o kà tí kò wọlé. Sọ wọn afẹ́wà jẹ́ àmọ̀ wípé so nínú ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni, so tí a bá padà sí èyí tí Ìmáàmù Hanabila tó wí ní ó dáa. So tẹ́yìn ò bá mọ sóra kan yàtọ̀ sí èyí tó bá mọ̀, so èyí tá a ké wá lọ ní Suratul Kafirun, Suratul Ikhlas, èyí tá a pọ̀pọ̀ àwọn àfa sọ tó o bá mọ̀, so èyí tó bá mọ̀ náà kọ́ lẹ́yìn Fatiha ní kó o ké ẹ̀rí nísì. Àmọ́ ó sì dáa jù wípé kí ẹ̀yin ó mọ àwọn súra yìí, tó wípé bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀sìn, èèyàn máa ń wá mà nípa ẹ̀sìn ní ìdánu. So inú àwọn nǹkan ẹlẹ́ẹ̀kẹjọ táwọn afáà tó padà jẹ́ àmọ́ náà ní mawtinu du'a al-istikhara, àwọn àyè tí a ti máa ń ṣe àdúrà nínú sọ̀látù istikhara. So ibo la ti máa ń ṣe àdúrà nínú sọ̀látù al-istikhara? So a rí lọ́dọ̀ Hanafiya àti Malikiya àti Shafi'iyya àti Hanabila. So wọ́n já mọ̀ pé yakunu du'a'u aqiba sọ̀láàt, ní kété ńgbà téèyàn bá sálámà nínú sọ̀látù istikhara, àsìkò yẹn lèyàn ó ṣe kí lèyàn ó ṣàdúrà. So nǹkan tó ń fẹ́ àdúrà ni ó ṣe. Tó bá ṣe bù ṣe, so ó máa wá ṣe àwọn àsìkárù tó bá mọ̀, ó máa wá bẹ̀ lọ́hùn. Wa huwa al-muwafiq lima jaa fi nassil hadith sharif àní rasulillahi sallallahu alayhi wa sallam.
Wọ́n ní eléyìí nìna ló ṣe déédéé èyí tó wá láti ọ̀dọ̀ anabiwa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbàá wa rẹ̀ wípé idha hamma ahadukum. Anabi ní so nígbà tó yẹ pé nǹkan bá dààmú sí wa, falyarka rak'atayn min ghairi farida, pé kéèyàn ó mú rákà méjì wá tó yàtọ̀ sí ìwọ̀n ọ̀rọ̀ yẹn. So lẹ́yìn ìgbà tí èèyàn bá sálámà, lẹ́sẹ̀kẹsẹ̀ lèyàn bẹ̀rẹ̀ sí ṣe àdúrà yìí. Eléyìí ni súnà èyí tó wá lọ́dọ̀ ànábì. Àwọn àsìkò tá a padà sí àdúrà yìí nìyẹn. Bàbá wa Sheikh Islam Ibn Taymiyyah nínú fatawa wọn al-Kubra, so wọ́n já mọ̀ wípé masala nípa du'aul istikhara, àdúrà tí a máa ń ṣe nínú istikhara, hal yad'u bihi fi salati am ba'da salam, ṣe inú òun náà láti máa ṣe àdúrà náà ni àbí kì í gbé nígbà tá a bá ṣe kí nígbà tá a bá sálámà? Aljawab, ó yà sí pé tá a bá fẹ́ ṣe istikhara, so ṣé a máa ṣe nù lẹ́sẹ̀kẹsẹ̀ ni àbí lẹ́yìn ìgbà tá a bá sálámà la padà ṣe àdúrà tá a fẹ́ ṣe? Yajuzu du'a fi salati istikhara, wọ́n lè alẹ́ máa ṣe nínú òun náà. So ó yà sí pé ká tó sálámà, ìforíbalẹ̀ gbẹ̀yìn, kéèyàn ó gbìyànjú kó ṣe àdúrà yìí, kó tọrọ nǹkan tó fẹ́ ṣe, ó dáa jù. Wa ghayra qabla salam, àwọn afákan ní ká tó sálámà ni, wà ba'dahu, lẹ́yìn ìgbà tá a bá sálámà a tó lè ṣe. Wà du'a qabla salam afdal, àdúrà tá a bá ṣe nù ká tó sálámà, àwọn afáà ni ó ní ọlá jù. Fa inna nabiyya sallallahu alayhi wa sallam, wípé anabi wa Muhammad, aksaru du'aihi qabla salam, so ibi tá anabi pọ̀ sí jù òun náà ni gbogbo àdúrà tá a bá fẹ́ ṣe kó tó sálámà inú òun, anabi àmọ́ sábà ṣàdúrà tó pọ̀ jù. Wal musalli qabla salam lam yansarif, pé èyí tó fi dájú pé kéèyàn tó sálámà ní pé kéèyàn ṣe kíni, kéèyàn sáré ṣe àdúrà tó fẹ́ ṣe nínú sùjúdù ìgbẹ̀yìn, ó dáa jù. Bẹ́ẹ̀ bá wá sálámà tó bá wá ṣe o bá a láyè fi kí ọba adẹ́dà kó fún wa ní àgbọ̀ Islam. Ibà yìí náà ni a ti dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró lónìí. Kí ọba adẹ́dà jẹ́ kí ó wúlò fún àwa tí a wí àtàwọn náà tí à ń tẹ́tí gbọ́ra wa. Ọlá àìpé méjì ọba adẹ́dà. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر.